Wow. This is what I'm talking about.
Wow. Ààrẹ! Ọ̀gá, bí dédé náà ṣe mí ní mí ní mí ní mí ní mí báyìí. Ha! Wẹ̀yìn o, ibẹ̀ fáìn dáadáa, ibẹ̀ dáa, ó dáa, ó dáa.
Now I told you. Yes, ọbẹ̀ tó dùn owó ló pa.
Iṣẹ́ lẹ ṣe.
Ibi tá a náwó yẹn sí leléyìí o.
Ah, ó dáa, ó dáa.
Ọ̀rá mi jẹ́.
Ee, àdùnnú máa ń lé lẹ́gbẹ̀ẹ́. Tó bá jókòó ara máa sọ pé what happened? Ṣòro àwọn chairs tó ń wo ìṣó ọmọ iye millions tó parí ẹ̀.
Èmi náà mọ̀ fọ owó ńlá mẹ́ẹ̀ máa fi ṣe, ó ṣe dáadáa.
Forget, I import ẹ̀ wá ní now. Irú ọmọ tó ń sọ kọ́ ìjà, ṣé àwọn tó máa kọ́ jókòó sórí chair yìí, òun iye millions tó parí ẹ̀. Forget, àwọn chicks. Àwọn ọmọ tó ta.
Ọ̀gá. So èmi ń ṣe ṣíìkì wáyé.
Àwọn chicks kẹ̀ chicken yẹ. Forget, chicken ìwọ. Forget, tó wá ṣe chicken wings, chicken laps ni o ti gbó sára. So kitchen tó ń wò yẹn, níbẹ̀ ló máa prepare chicken laps gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. And that is gonna be your office. Okay, so go straight down. The first door by your left is the kitchen entrance. That's gonna be your office, okay? Now go.
Ẹ̀rù ẹ̀kọ́ ilé bá wọn gbé lọ yàrá wọn.
Yeah, go to my room. Wow. The straight room, straight down. No. Room B, that's Barcelona room. You know, we name it with the name of our club. Aburo. Aisho. A ti arrive. Ó ti yẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ má fọ̀. Torí mo máa ń sọ fáwọn tèmi ní ìgboro pé kọ́ má fọ̀. Ẹ̀gbọ́n mi, cash out mo ń dúró dé. Tó bá jábọ̀, Dangote ò lè bá wa.
Òkè tálágbára gùn yẹn. Ó tó ìrọ̀rùn la fi gùn náà, Ọlọ́run ló ṣe o, kò ń ṣàwa náà o.
Àwa ni àwa of course, bàbá mi.
Àbúrò, òkúta tí ìmọ̀lé wọn kọ̀ sílẹ̀, ó ti yẹ, ó ti di pàtàkì sí gunlé báyìí o.
Ọlọ́run.
You understand? Now, ọmọ kò tó máa ṣe pé Chibuzo.
Ee.
Jẹ́ kí Chibuzo mọ̀ pé a ti arrive.
Ọlọ́run.
You get, ìyanu ti ṣẹlẹ̀, a ti gbọ́ pẹ́.
Ọlọ́run.
Then báwo làwọn babes yẹn?
Kì í sáà pé wọ́n wọlé kó máa bọ̀ wọ́n.
Àfarabalẹ̀ má ti chill, man.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá nìkan la máa wà nílé.
So mo fẹ́ kó jẹ́ Friday yẹn, tó pé àfẹ́ ná náírà, dọ́là la máa ná.
Ọlọ́run. Yéé.
Kí tó ná dọ́là yóò gẹ̀, jẹ́ kí n rí eléyìí.
Yéé.
Adùn ní kíchìn ni kò wọ, ó ti yẹ.
Wow.
Ìṣọ̀lá, gbogbo ọ̀rọ̀ tí mo máa ń bá ẹ sọ ńkọ́? Kò sí kankan náà tó.
Big sister.
Ẹ pẹ̀lẹ́, dìde. Kí ló dé? Kí ló ṣe é tó múra báyìí?
Oh, auntie, sorry. Actually, inú ilé ni mo wà. Mo wá ń feel heat. I'm sorry, ma.
Òun feel it. Bó ṣe yan rẹ̀ sí wòwò. Will you just tidy yourself up? Kó zip up, kó múra bọ́mọ gidi.
I'm sorry.
Nínú ilé tí òtútù mú yìí, tí gbogbo AC wà on, ni wọ́n feel it.
Auntie, I'm sorry, ma. I'm sorry. I'm very sorry.
Ìyá ẹni, ẹ káàbọ̀ mà, ẹ ra mà, yes mà, ẹ ra mà, ẹ káàbọ̀.
Kókókókókó kó rẹ̀ síbẹ̀ náà.
Ẹ tó yìí, ẹ káàbọ̀, ẹ ra mà.
Ibo lẹ́yìn tí ń bọ̀?
Ah, ẹ ṣì wá òye mi, ẹ ṣe rí ẹ, mo ti wà ní balùwẹ̀ bí mo ṣe gbọ́ fọ yẹni dèrè yẹn mo fọ rèé, kí n fọ kí n bòmí rárá wáyé yẹni tí de ṣọgbọ́n yìí nù ní mo àwọ̀ ṣọ̀fọ̀ kí n wá kí wọn. Ẹ káàbọ̀ mà, ẹ ra mà, ẹ kẹ́ máa jẹ náà yìí o.
Irú question òṣì wo nìyẹn? Èwo la mọ bí ní Ọ̀yọ́ torí kété lórí oṣù oníṣòdò náà lọ. Èwo ló ṣe náà? My friend, go to the kitchen kó lọ get the favourite wọn wá jàre. Ẹ wo bó ṣe rí.
Ẹ káàbọ̀ mà.
Àǹtí, nǹkan tí máa ń sọ nìyẹn bá ń kanra mọ́. Ìṣọ̀lá máa ní mò ń kanra jù. Ẹ wo question tó ń béèrè nísìn. Idiot. Nonsense. I'm sorry, ma. I'm sorry.
Ayọ̀bámi. Ìṣọ̀lá.
Ẹ kú ìjókòó, ẹ tún wà òkè, ẹ rẹ̀ kọ́, wọ́n jẹ.
Ayọ̀bámi. Ìṣọ̀lá. Now, reason tí mo ṣe wá kí yín lé ní gangan is to inform the two of you wípé, oh, thank you.
Gbé the other one tó wà nínú pálí yẹn wá, ṣùgbọ́n.
Wípé in 2 days mo lọ sí Canada. Now, while I'm away, Mojoyin kò lè dá wà nílé o. So she's moving in with you two.
But sis, mo sọ fún yín pé
Ni mo ṣe ní pé.
I'll be fine. Mo ti sọ fún pé tí bá wà ní ó máa wà okay ni.
Ìṣọ̀lá, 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 ó yé mi, ó yé ẹ o reason tí mo ṣe ń pè ẹ́ o. Mojoyin ò kì í ṣe ẹgbẹ́ ẹ o. Good. Mojoyin.
Yes, aunty.
Mojoyin.
Aunty, mo bọ́ yín.
Mojoyin.
Ah, my goodness.
Ayọ̀bámi is in charge. Not just because ó gba months lọ́wọ́ ẹ o, ẹ̀gbọ́n ẹ ni. But he's also a man.
Yeah, auntie, that's the point. I'm a man.
I'm a man too.
Adùnní ìdá.
Adùn ni ẹ o, bó ṣe máa ń ṣe wọ́n ràn nìyẹn o. Tí bá dẹ̀ ń bá wí, òun ló máa ń gbé yegbe lẹ́yìn. Adùn ni! Ṣé mo ní kó gbé drink yẹn wá ni?
Ah! Kí n gbére náà wá.
Ló wá járe, wọ́n gbé lọ́lé ni.
Òun rè.
No. Àwọn nìkan ló dá lọ náà.
What's wrong with you? Gbé fún big sister.
Staying.
Jọ kọ́ mọ gbé lọ sí kó gbé sínú báàgì fún mi, kó lọ gbé sínú mọ́tò. Now, èwo nù yín gangan ló ń bọ̀ ọmọ ìjẹ náà?
Big sister, Ìṣọ̀lá ló ń bàjẹ́ kan.
No, èmi kọ́ o. Owó káàdì máa ń fún wọn.
Àtijọ́ tí mo ti wá bí tí mo ti rí tó ń ṣe èékánná ni mo ti mọ̀ ẹ́ pé ọmọ yìí ẹ ti ń ba yé ẹ̀ jẹ́.
No, ṣé mo fún ẹ lówó rí? Àṣẹ èmi fún ẹ lówó rí àbí?
Ẹ àǹtí Àdàkẹ́ gbómi yẹn lọ, kẹ́ má bàa dà sí mi lára. Ó yẹ yín. Ẹ pẹ̀lẹ́. Mi ò bẹ́ wà okay. I don't think she's okay.
Ajáke lóko igbe wọn ò délé, apajùbà wọn ò mọ́lẹ̀ ọ̀rọ̀. Adíẹ́fọ́ ògo onírè apẹ̀sán. Á di girigirigirigirigiri rẹ́ bí ìjà. Àgbẹ̀ni ń fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́. Àlùkò ní fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́. Alágogo dẹ nílùú tiẹ̀ ní kéréje kéréje kéréje. Adíẹ́fọ́ rẹ̀ máa sẹ́yìn. Lọ́jọ́ tí wọ́n ní kí bàbá má rìn ní òru. Lọ́jọ́ tí wọ́n ní kí bàbá má rìn ní ọ̀sán. Ó lójú ẹfun kì í rí bí òru. Ó lójú oṣù kì í rí bí ọ̀sán. Ojú yín ò ní rí bí o. Ẹ lówó lọ́wọ́ ni ẹ̀ ní ní lọ́rùn. Mo lẹ́ lówó lọ́wọ́ ni ẹ̀ ní ní lọ́rùn. Ẹ lówó lọ́wọ́ ni ẹ̀ ní ní lọ́rùn. Elédùà ó dùn yín nú. Elédùà ò ní dùn yín lẹ́yìn. Ibi awíládé yìí. Ojú yóò ní rí bí o. Ire lójú yóò máa rí. Ẹrù rẹ̀ ọjọ́ 16 ló ti wà níbí. Wọ́n ti parí iṣẹ́ sórí rẹ̀. Wọ́n ti wá dá padà fún yín báyìí. Kí lorúkọ rẹ̀?
Sir, laptop ni.
Dìdìrìn. Eléyìí ńkọ́?
System ni sir.
Ọmọdé ń ṣe yín. Irinṣẹ́ ajé leléyìí. Irinṣẹ́ ajé táwọn ìyá mi fẹ́ fi ta yín lọ́rẹ. Lóòótọ́ ẹ̀yin lẹ gbé débi, ṣùgbọ́n kì í ṣe tiyín mọ́. Ó ti di tàwọn ìyá mi. Wọ́n wá fi ṣe ẹ̀bùn fún yín. Ó yẹ gbé tiẹ̀. Má jẹ̀wò. Ẹran aka ò ṣe fi wégi aka. Ó yá mọ́wọ́ àlàáfíà rẹ kó o fi gbé, kó o wá fi tọ̀tún pàdé ẹ̀. Kó o wá fọwọ́ ọ̀tún rẹ pàdé rẹ̀. Ọ̀kàrẹ̀. Ó yá gbé tiẹ̀. Ẹ rí irinṣẹ́ ajé yìí. Òun làwọn ìyá mi lẹ́ẹ̀mọ́ lò. Bọ́ọ̀ ló ṣe rí lọ yín. Bówó tẹ́ ẹ̀ máa gbà bí ó ṣe máa wúwo lọ́wọ́ yín nù. Owó ńláńlá ni igbe ńláńlá màálùú ké. Ẹ ti dolówó, ẹ ti tẹṣẹ́ là, ẹ ti tẹṣẹ́ dẹni iyì, ẹ ti tẹṣẹ́ dẹni ẹ̀yẹ. Ṣùgbọ́n o, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Etí làwò kó fi gbéyàwó ọ̀rọ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe múra gẹ́lẹ́ yìí? Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ṣe máa múra ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti gbé irinṣẹ́ ajé yín jáde láti máa tẹ́. Ẹ wá rí yàrá tá a pèsè lọ́tọ̀ sínú ilé ọ̀dọ̀ yín o. Yàrá òun gangan ibẹ̀ ni irinṣẹ́ ajé yìí ọmọ wà, kò gbọ́dọ̀ fojú kàn ta. Èyí wà àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ojú méjì ní, ojú méjì ní, ó di ojú mélòó? Ó di ojú mẹ́rin. Ojú mẹ́rin tí ó máa rí irinṣẹ́ ajé yín lélẹ́yìí. Ojú kẹfà ò gbọ́dọ̀ rí. Ẹlòmíì ò tún gbọ́dọ̀ fojú kan irinṣẹ́ ajé tẹ́ ẹ gbé dání yìí. Èyí tó túmọ̀ sí wípé nínú yàrá tẹ́ ẹ gbé àwọn irinṣẹ́ yìí sí, tẹ́ ẹ ti máa ṣiṣẹ́ yín, ẹnìkankan ò tún gbọ́dọ̀ bá yín wọbẹ̀. Ẹ má ṣe kíni, ẹ má ṣe àṣìṣe rẹ̀. Kẹ́ wá sọ pé ọ̀rẹ́ mi kan wá gbé irinṣẹ́ ajé tiẹ̀ tẹ́ ń pè láptọ̀pù àbí sísítẹ́ẹ̀mù, ẹ wá ń bá tẹ̀, ó dé èèwọ̀ fún yín látòní lọ. Ẹ gbọ́dọ̀ tún fọwọ́ tẹ irinṣẹ́ ajé kankan mọ́. Ẹ gbọ́dọ̀ fọwọ́ tẹ sísítẹ́ẹ̀mù àbí kílẹ̀ pé kankan mọ́ lẹ́yìn eléyìí tẹ́ fi jáde láyé.
Ṣùgbọ́n owó ńláńlá lẹ́mọ̀ fẹ́lẹ́ pa o, owó ńláńlá lẹ́mọ̀ fẹ́lẹ́ yìí pa. Bẹ́ẹ̀ ni ó rí, ó di dandan kó rí bẹ́ẹ̀. Aláfọ̀ṣẹ ni mí, ń gbọ́dọ̀ fọ́ àfọ̀dànù. Ẹ mọ̀, ẹ gbọ́ rí, mọ̀jẹ̀mọ̀jẹ̀ ní bẹ́ǹdì oògùn tí èjì ọjẹ́. Ọmọ àjẹ́ lèmi, ọmọ àjẹ́ ò ní sóògùn ọmọ jẹ́. Ó ti jẹ́ fún yín. Ẹ ń délẹ̀, ẹ káre, ẹ káre, ẹ káre. Ẹ bóò ní tibí ń kọ́?
Ṣé owó yẹn sà? Ṣe gbówó yẹn dání?
Bẹ́ẹ̀ni, ó wà lẹ́yìn boot.
Sà, owó yẹn wà lẹ́yìn boot, sà.
Ibi asọ́sí náà ni, torí èmi nìkan kọ́ mo fẹ́ gbà o. Àwọn orúmọlẹ̀ náà mo ń gba náírà, wà á mọ̀ gba káàṣì. Ó yá, ẹ̀yìn, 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 ẹ̀yìn ni kẹ́ ẹ mú jáde. Ẹ̀yìn, ó yá, ẹ káre o, ẹ káre o. Ẹ̀yin ìyá, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú.
Ẹ lọ́rẹ̀ẹ́. Èmi láyé mi, ó bẹ́ẹ̀ wọn kémi ò ń gọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe ṣe ìgbà tí olórí burúkú ẹnjìníà yẹn tó lè fẹ́ bá yé mi jẹ́, tó lóun fẹ́ fi 7 months ṣe piling nìkan, ìgbà wo ló wá fẹ́ kọ́lé? Ọpẹ́lọpẹ́ Chibuzo tó introduce young engineer kan sí mi, Rabiu Ṣẹ́gun yà, Rabiu Ṣẹ́gun lórúkọ ẹ̀, from African Heritage Group of Company. Bọ̀bọ́ yẹn wà competent, ó mọ nǹkan tó ń ṣe. Seriously speaking, mo ṣe ń báyìí sọ̀rọ̀ ẹ̀, guess what? Ó ti parí piling yẹn. 3 months l'agreement assign pé òun fi máa ṣe the German floor, then from the German floor ká tó abẹ́ main building. Yeah. Ẹ máa wọ̀ ọ́, mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí n bá ti ń jáde lọ́túnla, máa pè ẹ́ kó máa dé site yẹn lọ́túnla. Tí n bá ti ń jáde, kó tẹ̀lé mi ká lọ kí n lè introduce ẹ. Jẹ́ kí n introduce ẹ ká lè mọ́ra, á lè bá wọn náà ṣiṣẹ́. Okay, yeah, máa pè ẹ́. That's okay, máa pè ẹ́, ṣé gbọ́? Yeah, I should do.
Ẹ kú jókòó sá. Kí bá rẹ̀.
No, I'm okay. I'll do it myself.
Ẹ ń fẹ́ rí wẹ́.
I don't need for you.
Èsì èsì
Yeah, have a seat. Feel free, okay? What is it?
Mo notice for lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ilẹ̀ mú wò sáìdì mi rárá. Kí n bá kí ẹ pàápàá wọ́n ní fẹ́ da láìnú wọ́n máa fọ àárẹ̀ ṣé ń ti ṣe ọ̀gá mi náà yẹn.
Adùnní, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣorí, kò ń ṣe pé mi ò rí ẹ. Ọ̀gẹ̀dẹ̀ lélẹ̀ kò lè wò kòkó yìí tán kó wá digi burúkú. But the fact is, mo busy. I've been busy these days. She understand. So nǹkan tó fà á nìyẹn, ó ṣe mí náà.
Ààrẹ ah, kí ìṣẹ̀lẹ̀ àwa mọ̀ bó ṣe ń lọ náà ni nà ní kò ń ṣe ni mo ti ń gbé ní bóbe ṣé nítorí oyin bubu tí wọ́n gbé wálé náà yìí wọ́n wà wó sáìdì ọ̀dọ̀ ẹni mọ́ ẹ má dáa.
Adunni, I said I'm busy. Okay? I'm busy. Like seriously, I'm busy.
Busy èsì, busy èsì ọ̀gá, busy.
Adunni, don't you get it? I said I'm busy. What's wrong with you? Stop disturbing me, man. Ah, I'm busy.
Kí ṣe ká ń pariwo náà ni? Tó ara yà mí ọ̀rẹ́ mi sì ní.
Adunni, má bẹ̀ jà o. Mo busy. Don't you get it? Mo busy. Ẹ má worry, omi yẹn máa. So màá sábà ra mi lómi yẹn. Okay, mo okay, thank you.
Oúnjẹ kọ̀ọ̀kan.
No, mo wà okay for now. Mo watch with me.
Bro, what's up?
Ẹ ó ní ṣe máa jẹun.
Irú ẹni bá rìn bí ọ̀dẹ̀ báyìí.
Ló má dá lóúnjẹ, ó ní ṣe máa jẹun, wọ́n á ní mi ò jẹ iyán. Wọ́n á ní ṣe máa jẹ poundo yam. Jọ kí ni ìyàtọ̀ nínú poundo yam àti iyán?
Ṣé kò yà tọrọ owó lọ́wọ́ yìí?
Ṣòwò yẹn wà nílẹ̀ táwọn bọ́gà ò sanwó.
So what's up? Ṣé ara yẹn sàn?
Àwọn èèyàn kò tí sanwó.
Kí láti máa bá yín sọ tó tó yẹn?
Relax, but mo believe pé títí alẹ́ ẹ kó lè sanwó. Tí ò bá wá sanwó, trust me, ẹ yẹn pé a ní láti pé bàbá nìyẹn.
Torí mi ò tí ì rú, mo ti promise ọmọ o. Ẹ̀gbọ́n mi.
Lórí ọmọ tó promise yẹn, chill, okay? Sori kò ní tán àwọn apá àbùdá sákì.
Okay.
DJ More Music than NG.
Oh, yeah. Odò ìfẹ́ kún màlúwẹ̀, bínú ìfẹ́ jó mi ò fòyà. Ìfẹ́ níṣe ni lójoojó láláì sáré. Ní lójoojó láláì sáré.
Kí ni ló ṣẹlẹ̀? Why are you calling me?
You understand? A ní tí bá pe fóònù ẹ̀ òun gbé, wọ́n máa parọ́ fún mi pé òsì ni, màá dé máa délé, màá máa bá ẹ.
Listen to me. Bó ṣe wà yìí, ọ̀rọ̀ ẹ ti sú mi. Ṣé wọ́n fi ṣe ẹ ni? Ah, ṣé wọ́n nìkan ni?
Èmi.
I am sick and tired of you.
Mo parọ́ fún èso kí báwo ló ṣe ṣe báyìí fún mi?
My friend, má waste ìkúnlẹ̀. See, Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ tẹnu mi. Ṣó ti gbọ́? Ìwọ kan náà máa sọ pé ẹ Canada lẹ́nìí, US lọ́la, Dubai lọ́túnla. Kí ló dé wọ́n fi ṣe ẹ ni? Ṣé wọ́n fi ṣe ẹ ni? Ṣé wọ́n fi rọ́ ṣe ẹ ni?
Kejì, ẹ má bínú.
Ẹ́? Let me tell you, let me just tell you my mind. I am sick and tired of you. And I don't want to have anything to do with you again. Ayé òfìgè ló ń gbé náà, fake life. See, I am sick and tired of you, like I said. Don't ever call me again. Ṣó ti gbọ́?
Kódà má bínú, má bínú, jọ má ṣe báyìí fún mi. Relationship 5 years ní jọ torí Ọlọ́run.
Hey, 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 Mojoyin, don't ever call my phone again. Do you hear me?
Sọjí, má disgrace me by Sọjí, Sọjí. Disgrace me by Sọjí.
Nínú ọkàn mi, ó tutù bí omi àmù. You fill my heart with your love and emotions.
But àǹtí Mojoyin, ọtí tẹ̀mú lálẹ́ àná yẹn ti pọ̀ jù. Ẹ́ kò sí nǹkan tí ó bá tiẹ̀ balẹ̀ máa ṣe yín. So ọ̀rọ̀ lè tóbi títí ká fọ̀bẹ̀ bù.
Ṣé mo mutí gan lánàá?
Àǹtí Mojoyin, ẹ mọtí gan.
Èmi ò mọ̀ pé mo mutí tó tó bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ pé mo mu nǹkan kan igẹ́ bọ̀. Mi ò mọ̀ pé mo mutí gan tó tó bẹ́ẹ̀ yẹn.
Àǹtí Mojoyin, kò sí nǹkan tí ẹ bá tiẹ̀ máa rò tó lè máa bother mind yín tó bá jẹ́ pé ọtí ló kàn tó jẹ́ gẹ́gẹ́ bí solution. Tí ẹ bá tẹ̀lé sọ fún mi, ẹ tí ó yẹ kẹ́ lè pe àǹtí pé à nǹkan bí báyìí ṣe mí o, wọ́n jẹ́ pé ọtí ló kàn tẹ́ mu.
Kò ń ṣe pé nǹkan kan tó le náà ni mo wà okay. Mo kàn ń ro àwọn ọ̀rọ̀ kan ni, so nǹkan tó ṣẹlẹ̀ ni.
Nǹkan kíkan tí ó bá ti máa bother mind yín, àbúrò yín ni mo jẹ́, ẹ dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín gan. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tó ń ṣe yín.
Ẹni tí mò ń fẹ́ ni. And we've been together for like about 5 years. So láìpẹ́ yìí ó break heart and ọ̀nà tó gbà fi break ẹ̀ ó sì ń yà mí lẹ́nu dì sí mi mọ̀ pé ó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So òun ni ó ń bother mi, ó yẹ kó understand now. Mi tí get over it. Ó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn and.
Wow. Ọlọ́run á gbádùn everybody. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó tó rò lóòótọ́, àmọ́ normal tí inú ayé yìí náà ni. Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún yín. Ọkọ tó máa bá yín kalẹ̀.
Àmín.
Torí nǹkan tó máa wù mí ni pé mi ò fẹ́ kẹ́ ro anything for now mọ́. Ẹ gbé kó lọ́kàn. So, ìgbà tí mo dẹ̀ ti mọ̀ nǹkan tó ń ṣe yín báyìí, ṣé mo lè gbé yín jáde tó bá dìrọ̀lẹ́?
Mo rọra fi mí lẹ̀ o, màá wà okay. Fi mí, I'll be fine.
No, kí n kàn gbé yín jáde, kẹ́ ra nǹkan tẹ́ fẹ́, kẹ́ jẹ nǹkan, kẹ́ tiẹ̀ kẹ́ tó rọ́kọ yẹn dẹ̀ máa fi mi rọ́pò before.
Kẹ́ni.
Alright, ṣé kí n máa expect pàjọ́ lọ?
Okay. Alright.
Alright, ẹ má bẹ̀rù ṣe bá ti ẹ má bẹ̀rù ṣe bá.
Ṣé jàre ṣe.
Alright.
O ṣé gan.
Alright.
O ṣé.
Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ ṣé. Ó yá, ó ti yá, ó ti yá. Ayọ̀ bá mi, ayọ̀ bá mi, ayọ̀ bá mi, ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta ni sà.
Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbóhùn ẹnu mi. Ọjọ́ tágbé ti mọ̀ pé òun lòun laró, tágbé ti bá wọn ṣàwọ aró, àgbẹ̀ ò mọ̀ rárùn aró mọ̀. Ọjọ́ tálùkù ti mọ̀ pé òun lòun lóṣù, tálùkù ti bá wọn ṣàwọ oṣù, àlùkò rárùn oṣù mọ́. Ọ̀wá rọ́jọ́ tí lékèlèké ti mọ̀ pé òun lòun lẹ́fun, tí lékèlèké ti bá wọn ṣàwọ ẹfun, lékèlèké ò mọ̀ rárùn ẹfun mọ́. Ò ní rárùn owó.
Àṣẹ o.
Níre níre là á bọ́jọ́.
Àṣẹ.
Tàdùtàdù là á bá lẹ́gàn.
Àṣẹ.
Tijó-tijó ní ṣe títa ń wíjí.
Àṣẹ.
Tẹ̀ríntẹ̀rín ní ṣàkàlàmọ̀gbò.
Àṣẹ.
Ò ní lójú ẹkún.
Àṣẹ.
Tó o bá wá fẹ́ lójú ẹkún, kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kó o gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ọ, kó o sì mú lò. Ó rí ní táwọn irúnmọlẹ̀ ń sọ fún mi ní ilé agbára tá a ti jáde òun, ìwọ ọ̀gbọ́, èmi lèmi ń gbọ́ torí èmi mo ni wọ́n. Jésù tọ̀rọ̀ kan fún ọ. Odidi ẹ̀mí ìbejì ọmọ kékeré Òun la pa, òun la lò tá a fi sàwọn ohun mọ̀lẹ́. Gbogbo nǹkan tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀ ni ó rí. Wọ́n gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. Tó wá rí ní tí wọ́n ń sọ fún mi ni wípé àti gòkè rẹ ò le. Àwọn ti ti igi ọlà, àwọn ti tì sákàtà rẹ, àwọn ti taari ajé, àwọn ti taari rẹ̀ sílé rẹ. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe fún ọ látijọ́ yìí, wọ́n ti wá taari owó, wọ́n ti taari rẹ̀ sílé rẹ. Sórí igi owó tó ti máa ká owó abẹ́ òrùlé rẹ ló wà báyìí. O rí ọmọ mojoyin tó wà nínú ilé yín o.
Mojoyinọlá.
Àwọn rúmọlẹ̀ ló taari ẹ̀ wá bẹ́ẹ̀, kì í ṣe pé owó òun náà kọ́ máa wá gbé bẹ́ẹ̀. Ẹ nítorí kí wọ́n sì lè lówó ni, òun gangan ní igi ọlà rẹ.
Sir, bí báwo, kò yé mi sir.
Ọ̀kàrẹ̀, sórí ọmọbìnrin o, tó o bá fẹ́ dolówó ńlá tó lówó ju àwọn olóṣèlú lọ, tí ò ní sẹ́ni tí ó lówó tó ọ níbi à ń ṣe kinní yìí, ọmọ bá alájọṣepọ̀ déédéé.
Sir, ìyẹn máa le díẹ̀ sir. Ṣé rí Mojoyinọlá tí à ń sọ̀rọ̀ nípa yìí sir, ẹ mọ bó ṣe jẹ́ sí wa ni o. Nítòótọ́, a kì í ṣèjẹ́ kan náà. Family friend la jẹ́, but a ti wọnú ara wa dáadáa sir. Ó máa le sir.
Kò sí tó burú tó bá ti jẹ́ pé yóò lè díẹ̀ mọ́ wulẹ̀ bá alájọṣepọ̀, yóò kàn lè díẹ̀ fún ọ láti dépò ọ̀la ni, yóò lè díẹ̀ fún ọ láti máa róúnjẹ jẹ, yóò lè díẹ̀ fún ọ láti máa ṣe nǹkan tẹ́gbẹ́ rẹ ń ṣe.
Ok sir, ṣé bí tí n bá ti máa lájọṣepọ̀?
Tàbí kó o fẹ́.
Tàbí kí n fẹ́, mo máa déyàn láàbì.
Bẹ́ẹ̀.
Alright, ẹ ṣé gan sir.
Ẹ wá padà wá, àìfarabalẹ̀ olórí àrùn. O ò tí ì já sọ̀rọ̀ tán kó o tó máa bẹ́ kó o tó máa tọ́ bí ọ̀pọ̀lọ́. Ó rí wàhálà kan wà ń bẹ̀ o.
Kí ni sir?
Ọ̀kàrẹ̀, wàhálà ni wípé tó o bá ti bẹ̀rẹ̀ sí bá alájọṣepọ̀ àbó o fẹ́ níyàwó tẹ́ ẹ ti ń fàyàkàyà, owó bẹ̀rẹ̀ sí máa wọlé lọ́tùn lósì, àwọn òyìnbó rí ọmọ sanwó, ibi tó fọkùn oore sí, ibi tó fọkùn oore sí, orí ọmọ tibẹ̀ jáde, ó lówó lọ́jà àwọn olóṣèlú lọ. Nínú à ń tẹ̀ka yìí kò ní sẹ́ni tí ó lówó lọ́tọ̀ ọ. Ṣùgbọ́n tí ọmọkùnrin míì bá fi tún lọ bá alájọṣepọ̀, ewu wà ń bẹ̀ o.
Sir, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà mi sir. And mo trust ọ̀rọ̀ yín gan torí pé ẹ̀yin sọ̀rọ̀ kò má ṣe. Tẹ́ bá ní òjò máa rọ̀ ní aago 1, tó bá di aago 1 kù ìṣẹ́jú 1, òjò máa ṣú. Dédé aago 1 sir, òjò máa rọ̀. Sir, tó bá jẹ́ wípé mistakenly ọkùnrin ó gorí ẹ̀ àbó bá ṣe.
Bá alájọṣepọ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí ṣe tó lè tí mistakenly tọkùnrin bá fi bá alájọṣepọ̀, ìwọ náà kàn ṣe mistakenly, eyín tí ń jẹran tẹ́lẹ̀ yọkàndé mistakenly yọmọdé eyín tí ń jẹ egun. Mistakenly ń ara títí ń wọṣọ gidi tẹ́lẹ̀ yóò wá dára tí ń wà kísà. Mistakenly gbogbo ibi tó o ti wá gbé mọ́tò dé, ọ wàá fi mistakenly ó fi fẹsẹ̀ rìn débẹ̀. Kò yẹ ọ.
Ó ṣe wá jẹ́ pé ẹni tó máa bẹ́sùn jẹun sílé ẹ̀ máa Alright, ó dà Wá báyìí lọ.
Kò lè, kò lè. Elédùn ọmọ ṣe wá. Owó tìbí tó ló ṣe sí mi. Ẹ̀yà ṣe é ṣe.
Mi lè gbàgbé jáde lọ́la pé mistakenly yẹn.
Kò sí yẹn rẹ. Ìwọ náà kàn ṣe mistakenly kò sẹ́ndì ju iye tó yẹ kó sẹ́ndì lọ.
Ẹ jẹ́ kí n máa ṣe é, máa ṣe lọ, ẹ máa rí sir.
Ẹ jẹ́ bí mo ṣe ọkọ máa ṣe lọ, kí mi náà máa wò lọ bó ṣe ń ṣe. Ọ̀ká rẹ̀.
Tó bá jẹ́ wípé mistakenly ọkùnrin ó gorí ẹ̀ àbó bá ṣe.
Bá alájọṣepọ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí ṣe tó lè tí mistakenly tọkùnrin bá fi bá alájọṣepọ̀, ìwọ náà kàn ṣe mistakenly, Eyín tí ń jẹran tẹ́lẹ̀ yọkàndé mistakenly yọmọdé eyín tí ń jẹ egun. Mistakenly ń ara títí ń wọṣọ gidi tẹ́lẹ̀ yóò wá dára tí ń wà kísà. Mistakenly gbogbo ibi tó o ti wá gbé mọ́tò dé, ọ wàá fi mistakenly ó fi fẹsẹ̀ rìn débẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ló tẹ̀ pàgọ́ náà? Ẹ̀gbọ́n, ẹ̀jẹ̀ tún lè dáhùn. Ẹ̀gbọ́n mi, ẹ ti ń dùn ara yín náà. Ah, ẹ̀gbọ́n mi, bọ̀dá mi, bọ̀dá mi. Ẹ ti ń dùn ara yín, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ti ń dúró sílẹ̀ ṣàlàyé ọba yìí kò lè máa yàn á.
Ẹlẹ́mọ̀ká, àjànàmọ̀ká, ewé àgbọn òrọ̀, kàkà kó rọ̀ líle ló ń le bí ọrùn akíká. Àró ìka ìjajá, ọ̀dọ̀fin ìka ìjàgbò, wọ́n ní ó mọ̀ká, ó ti ń ka, ó ti ń ka ọ̀làwùsà. O ò gbọ́ Ìṣọ̀lá, ẹ̀gbọ́n rẹ ti ń bínú orí rẹ o. Òun ò mọ̀ wípé àìgùn kọ́ láì dàgbà, ọjọ́ orí ò kúnwó níní. Nítorí pé iná tiẹ̀ ti ń jó àjò rẹ̀yìn, tíná tiẹ̀ tó ń jó sókè tó ń rówó gbà tó ń rọ́wọ́ mú, inú rẹ̀ ò dùn sí ọmọ. Ó lè fẹ́ máa gbọ́wọ́kọ́wọ́ gan pẹ̀lú nǹkan tí mò ń wò yìí.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ibi tá a bá tètè wá nǹkan kan ṣe sí i, kò sí nǹkan tí ò lè ṣe. Òun wò wípé òun lòun jẹ́gbọ̀n, òun lòun yẹ kóun máa rí gbogbo owó tí wọ́n ń rí kóun máa tọ́jú rẹ̀. N tóun gbàgbé ni wípé àìrówó ṣẹbọ òun ni ò jẹ́ kó tòṣì ó là. Téèyàn bá kówó gidi lẹ̀ tó fi ṣe oògùn, tó fi ṣe oògùn lọ́dọ̀ irú wa tá a mọ oògùn, òun tó òun ò ní owó lọ́wọ́. Ah, ẹnìkan wàá kó ₦5 million fẹ́mi yóò ní fi ṣoògùn fóun. Ó pẹ́ jù ọ̀sẹ̀ 5, ó gbọ́dọ̀ rí 25 million. Ìwọ kó 10 million fún mi kí n fi ṣoògùn fún ọ, bó o bá ní rí 60 million.
Wow.
Bẹ́ẹ̀ ni àwọn èròjà tààrà tá a fi ṣètùtù, ah, àwọn irúnmọlẹ̀ gan inú wọn ó dùn. Á rẹṣin, á ra màálù, á rẹ erin. Òun leléyìí ọwọ́ rẹ̀ báyìí ni àti fowó sóògùn máa ń ní lára. Ṣùgbọ́n iye tá a bá ní kí wọ́n kó lẹ̀, wọ́n máa ń rówó kó lẹ̀. Tá a bá ní ẹyin Ayọ̀bámi o, ìwọ lọ mú 200,000 wá o, yóò mọ̀ náà ni. Ah, bàbá sáré ná 70,000 ni. Ṣùgbọ́n wọ́n o mọ iye oògùn náà ló fi jẹ́ pé gbogbo iṣẹ́ tí mò ń ṣe fún ọ, òun rọ́wọ́ mú, òun rówó gbà lọ́dọ̀ àwọn òyìnbó rẹ, àwọn ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ rẹ nu. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí mò ń sọ fún ọ bọ̀, mójóyún tó wà nílé yín, òun gangan làpótí owó rẹ. Bífẹ̀ẹ́ rẹ àti ìwọ àti ẹ̀mí ní kẹ́ ẹ máa bára yín lájọṣepọ̀ o. Ṣùgbọ́n tífẹ̀ẹ́ yín tó nífẹ̀ẹ́ rẹ tó nífẹ̀ẹ́ rẹ tẹ́ bá ṣe jọ ń ṣe wọléwọ̀de sí, bẹ́ẹ̀ lówó rí ó ṣe máa pọ̀ sí. Ṣùgbọ́n kan tó wá wà ń bẹ̀ ni pé kò gbọ́dọ̀ súnmọ́ èèyàn méjì kó nífẹ̀ẹ́ rẹ kó tó máa nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n rẹ, kó wọn àtẹ̀gbọ́n rẹ máa jọ ṣe wọléwọ̀de rárá. Tí ìyún bá ti ń ṣẹlẹ̀, ọ̀ tálákà jìkúté ṣọ́ọ̀ṣì lọ.
Ah, bàbá, ẹ má jẹ́ n tálákà ju èkúté church lọ.
Ah, a ṣiṣẹ́ sí ni oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Tá a bá parí iṣẹ́ tán, iṣẹ́ tí mo fẹ́ ṣe tá a bá parí ẹ̀ tán, òun àtẹ̀gbọ́n rẹ̀ wọ́n máa hùn síra wọn ni. Kò ní láìkì ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ náà ní láìkì rẹ̀. Iṣẹ́ eléyìí ò ní ná wa tó pọ̀. Bàbá ti rí bíi 200,000, á ṣe yùn.
That is one.
Wọ́n mọ̀ hùn síra wọn ni. Á ṣàwọn iṣẹ́ tó fi jẹ́ pé gbogbo àwọn owó tó olóò fẹ́ gbà ọ́ mọ̀ rí gbà. Èyí ọ̀nà wa lówó díẹ̀, mo jẹ́rìí rẹ̀.
Bàbá, èló ló máa ná wa?
Torí pé iṣẹ́ tí mo wá ṣe fún ọ, ọ̀dọ̀ àlùjọ̀nú olójú kan mo ti gbà. Iṣẹ́ ńlá ni àlùjọ̀nú olójú kan. Ọ̀kárí iṣẹ́ òun tí n bá ṣe fún ọ, ó lówó bíi Dangote, ó lówó gan. Ẹ á ra ẹṣin dúdú akọ méje, màálù dúdú akọ méje, àgbò dúdú méje, ẹyẹ agbe méje, ẹyẹ àlùkò Méje, ẹyẹ odídẹrẹ́ méje, pẹ́pẹ́yẹ méje, dúdú ní gbogbo ẹ o, ẹyẹ ilé.
But bàbá, Bàbá, alẹ́ ló máa ná wa?
Kò lè ná lówó púpọ̀ tá a bá sí gbogbo àwọn iṣẹ́ yòókù tó aláfẹ́ ṣe àti mọ́dàrí kan àtàgbélépọ̀ tá àti iṣẹ́ owó yìí papọ̀, tá a bá fi rí bíi 3 billion, ó ti tó. 3 million tí ó bá tiẹ̀ wá lé owó díẹ̀ ni ó lè, torí yóò lé o, 3 million ò lè tó o.
Bàbá, mo ní 1.5 lákàntì mi báyìí.
1.5 kò lè tó, ṣùgbọ́n kóyún wálé ní bóyá kò send ẹ̀, á tètè bọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́, kó wá tètè lọ wá yòókù wá títí ọ̀la sọ́túnla.
Ok, mo tún ní ilẹ̀ kan nínú Màgòdò.
Lọ tà á.
Ok, má ta. So mi ẹ̀gbọ́n mi mọ̀ ń pa ẹ̀. So tí n bá tà, máa fi 1.5 kún 1.5 ti bẹ̀yẹn, so màá lè lo yẹn fún nǹkan tó bá kù.
Ilẹ̀ Màgódò ọ̀wọ̀n, wọ́n sì dá dáadáa lọ́wọ́ rẹ̀. 3 million ò lè tó ọ pé mo sọ fún ọ. Ó lè má jẹ́ pé change ni ó padà lé mọ́ kó lé owó gidi, ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú 1.5, pẹ̀lú ilẹ̀ tó fẹ́ tà Màgódò, gbogbo iye owó tó bá wù kó lé, ó lè san.
Now, man, you get this girl when I dey follow now back to back for Instagram. Hey, now if you see this girl, Chibuzo don enter am like mad. In fact, I need to remember the name with that babe that answer for Instagram. You know, see all these girls, some of them, their name na Amadioha. They will now be changing it to official_booty booty something something like that.
Package am.
And they will want package am now because you cannot tell somebody that your name is Amadioha on Instagram and they will follow you.
Chibuzo. Chibuzo. You and this lady, sha, they no go kill you. Anyway, you know say dem go like make dem package themselves, like make dem package themselves.
Olúwa mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
See wetin I dey talk. This guy dey drive nonsense.
Abeg, abeg, abeg.
Nah, man, this your guy, eh?
Leave am jare, no use own disturb me. May e dey im own day, my day my own day. May anybody no use their day disturb my day. Shey you understand? Make dem dey jare.
Ah! Ọba àgbàlagbà. Ọba, ọba, ọba. Hey! Oh, baby. Thank you.
Excited for you.
Pretty. Come on, come on, here. Àti mọ́jọ́ mọ́jọ́.
Kí ló ṣe àrẹ̀múrẹ̀mú kò sanwó?
Ṣé orúkọ tẹ́ ẹ bèrè mí pé àrẹ̀múrẹ̀mú kò sanwó? Bí ẹ bá ti pè mí lóko, inú mi máa ń dùn bí kí n ra gbogbo Nàìjíríà kí n má sanwó.
Torí bọ̀bọ̀ yóò fọ́ nìkan.
Kí lẹ wá máa mú bàbá ẹ̀?
Wàhálà ìmúlẹ̀ tí wàá gbàgbé o. Sórí jẹ́ kí n wọlé náà. Kó wá bá mi, máa wá fún ẹ lówó kó fi ra àwọn ẹmu tó máa ń mu yẹn ṣó yẹ.
Ẹ̀ nǹkan ṣe mí.
Nne, Nne, see how she fine. You just fine pieces anyhow like that. That's someone. Nne, give me a hug. Full flat hug. I don't want a Christian hug. Oh, nah.
Hey, should we hug him?
Nne, it is not we, it is I. Hey.
Guy. Kí ló ṣe ayọ̀ bá mi?
Bro. Maybe they don't press pause for your body. I so. I so, I so. Nah, now you be the man. Nah, don't worry yourself, don't worry yourself. Nah, guy, what did happen now? Nah, come out. Nah, what be this one now? Nah, this is not 14 years. So this one they pump pump give me so you want make I enter from here? Now, what be your problem now? Make it gist me now. Nah, that girl that I'm telling you about, the new one. She fresh like fried winch. Hey, Chineke. You know, they see this babe when I talk about, this babe look like Genevieve. Oh, you understand? The Genevieve with the act from now they talk about so.
Chibu, Chibu. Chibuzo, abeg tell me. See this traveling of a thing or this Facebook of a thing now you want to do, or the travel where you want go?
No, forget that thing. It is not travel itself. We'll talk about that travel later. Let's talk about this current travel now. You understand? There's some travel that will take you to Cloud 9. This is the one I'm talking about. Hey, you understand? Hey.
That's fine. But the only thing is that after you traveled, if you want come back again, come go travel again. You can't make me say you need money. Trust me, I no go give you money.
You know I say I no dey joke.
I'm not trying to understand you here. Nah, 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 stop that rough play. Oh.
If you travel.
Nah, this one a joke. Nah, this one a joke now. Not joke now.
Ayọ̀bá mi, but pé tó kó nu bedroom mi.
Ṣọ́ra, ó bàjẹ́ gan o. No, èmi ló lárúkọ mú lórí bẹ́ẹ̀ ni pé òwà mẹ́gbàá tán fún mi lórúkọ. And point of correction, mi ò kówó nínú bedroom ẹ̀, mo mú owó nínú bedroom ẹ̀ ni.
Ẹ kò make sense now. Ẹ ṣe máa kó nu bedroom mi.
Now, Yusuf, calm down. Calm down. Where are you? Take it easy. Ah, this is your brother you're talking about here, your elder brother. Nah.
But baba, I dey work because of money. Mo ń ṣe nítorí owó ni mo ń jí lóru now. Why you kó nu bedroom mi?
Now you too. Make you face me now. Look me into the eyes now and tell me. Because I don't say you dey fuck up well, well. You disappear fuck up well, well. Tell me, what you carry the money or you not carry the money?
Chibuzo, point of correction, you understand? I no carry the money. I take the money, mo mú owó yẹn.
Now your money.
But I use that for both of us now, for both of us, that's what I use the money for.
No, this not be your money. You go carry person money. You dey expect making no holla for you. Why?
But what is it now?
Okay, now what do you use the money do? What do you use the money do?
Okay, make I bust your brain. Owó tí mo mú nínú yàrá ẹ̀. I use it for both of us.
Now why you dey look me like that? Now you confusing yourself. Which both of us? I'm not getting. I did. Did they tell you that? Are you funny?
Oh, so excuse me, not you.
So what are you talking about?
Me and my biological brother.
Now why were you looking at me there now?
Okay, I use it for both of us. Okay, both of us.
Okay, now the two of us spend the money here. So how come you can't complain when you chop inside the money?
For what?
Orí post stupid gan ṣá.
Ẹ̀gbọ́n torí.
Àti torí ẹgbẹ́ rẹ̀ olóhùn òun jọ̀sán. Irú nonsense wo nìyẹn? Ṣebí wàá ní mo kówó yẹn fún? Wọn láwọn oníṣẹ́ kan táwọn fẹ́ ṣe fún wa. Dẹ́mi ò dẹ̀ lówó lọ́wọ́ àdámú mẹ́.
Ẹ sọ yẹn o, bàbá wo. Ìjẹta níjẹta mo fún bàbá ní ₦200,000 because of wẹ́n máa fún bàbá ní 500,000.
My Aisha, now you're joking me.
Lórí èmi nìkan ₦700,000.
You must be very stupid.
Which Baba are you talking about?
Bàbá ló pè mí pé ókè o, a ní láti ṣe ètùtù kan o, ètùtù tá a fẹ́ ṣe o, ètùtù yìí ká ayé gbé ni o, ká owó ná ni o, ká ọ̀nà lò ni o. She understand? Bàbá dẹ̀ ní 500,000 ló máa ná wa. Ok, mo gbówó yẹn nìyẹn. Sorry, mi ò gbówó yẹn, mo mú owó yẹn nìyẹn. Mo dẹ̀ kó fún bàbá pé ókè bàbá ẹ gbà, ẹ ṣe ètùtù fún wa ká lè máa rí tiwa ṣe.
₦500,000.
Now you give Baba 500K. You might give him 200. Now 700.
Ok, ṣé o fẹ́ para ẹ̀ sí ni? Ṣé o lè nà mí ni?
Ẹ̀gbọ́n mi lè gbà jọ, ẹ̀gbọ́n mi lè gbà, ẹ̀gbọ́n mi lè gbà, ẹ̀gbọ́n ẹ máa sọ ẹbí mi sẹ́, ẹ máa sọ ẹbí mi sẹ́, ẹ máa sọ ẹbí mi o, ẹ máa sọ ẹbí mi o, òkúta ọmọdé owó, ẹ̀gbọ́n mọ̀ ní jíròrò, ẹ máa sọ ẹbí mi bá rí.
Ṣé o tó bá túbọ̀ lè ṣe o lè nà mí ni? Ṣé o yàwó ẹ̀ ṣá? Ṣé o nọ́mbà ṣá? Wọ́n bí tó bá ṣí bá lè máa lè ẹ kó lè ti dàrú ṣá. Ẹ para ẹ̀ gbà yẹn, ẹ para ẹ̀ gbà yẹn náà, para ẹ̀ gbà yẹn náà. Ok, mo ti gbà lẹ́yìn tán àbí? Chibuzo. Irú rubbish wo ni? Ok, sórí inú rẹ̀ tọ́bí nínú yẹn, màá jẹ́ kó yẹ pé o níwèé lọ. Baby, o kàn ń pè mí lórí fóònù, ó fẹ́ rí mi, ó fẹ́ rí mi. Then ó dẹ̀ mọ́lẹ̀ wá, kí ló tó wà ó ṣe máa wá sọ́dọ̀ wa náà?
Ó ti ẹ̀ ní nǹkan tí mo ti fẹ́ sọ fún ẹ.
Okay.
Actually, mi like tó ṣe jẹ́ pé èmi àti ẹ̀ta bá wà nílé, I can live free and all that. Àbúrò and everybody, ẹ̀kọ́ àwọn máa ṣe yànyànyànyàn nílé, so mi really like it. Mi like it o.
Baby, ṣorí lórí pé tẹ bá sọ́dọ̀ wa yẹn ní privacy yẹn, ọ̀ wá ń jẹ́ kẹ́ feel free, a máa ń kóra wa, a máa ń tẹra mọ́nú ilé. Má bínú, ṣé you understand?
Okay.
Ṣorí etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So the reason why ìta fi lé lò nínú ilé yẹn ni pé a fẹ́ káwọn èèyàn máa fún àwọn parents wa tó wà ní London, máa fún wọn ní wrong information nípa wa.
That's true.
That's why. Ṣé you understand?
Okay.
So olórí yẹn má bínú. It is not because I don't love you. Okay? Okay.
Okay, no problem. And nǹkan tó tún máa ń bá fún mi ni àbúrò ẹ̀.
Àbúrò mi.
Yeah, àbúrò ẹ̀.
I mean, you mean Ishola?
Yes, Ìṣọ̀lá.
What about him?
Ṣé yá àbúrò ẹ̀ yẹn, ó lè harm ẹ o.
Jesus.
Seriously, baby, ó lè harm ẹ o.
How?
Jẹ́ n sọ fún ẹ. Mo notice pé àbúrò ẹ̀ máa ń kàṣà jù ẹ lọ. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ mi ló ń fi àbúrò ẹ̀?
Yes.
Go plans wọn báyìí dẹ̀ ló máa ń sọ fún mi.
Baby, you mean gbogbo plans tí àbúrò mi àti ọ̀rẹ́ tó bá make ni ó máa ń sọ fún ẹ?
Yeah. Yeah. Ó máa ń sọ fún mi.
Okay, what are the plans?
Okay, jẹ́ n bọ́ọ̀sì bí ni. Ṣé o mọ̀ pé àbúrò ẹ̀ ti kọ́ ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sí Màgòdò?
You mean àbúrò mi
Yeah.
ó kọ́lé méjì sí Magodo?
Oh, that's the truth. Mi lè parọ́ fún ẹ náà. Mi lè rí iná lẹ̀ kí n tiẹ̀ sí. Eh?
That's true.
So baby, please be careful.
All right then.
Àbúrò ẹ̀ lè harm ẹ.
Baby, like seriously, you are just like a mother to me. She understand? Okay, ṣorí ọ̀rọ̀ tó sọ sílẹ̀, ó yé mi. And alátiṣe mi, ó máa mà ti ṣe ara ẹ̀. Okay?
Alright, baby.
I love you.
I love you too.
Are you mad? Are you mad? Ah, ṣé ní burúkú lélẹ̀? Ṣé yà wọlé ni? Ṣé wọ́n lélẹ̀? What is wrong with you? What is wrong? Ẹ gbà mí o! Ẹ gbà mí! What is it? What is Kí ló bá ti jọ? Ah! Ah! I should know! Ah! What did you do? Kí ló ṣe? I show. I swear mi gbọ́dọ̀ parọ́, géèmì ya wèrè gan o. Ah, ìwọ tó ní fóònù gan o ò lè mọ géèmì play tó.
Ṣé màá play game yìí?
Ọlọ́ mi ò bí géèmì yìí dá tó báyìí. Má bínú o pé mo rán down battery ẹ̀. So engaging. Oh my God. Ọlọ́kọ̀ who is game lórí fóònù ẹ̀ tó mọ fóònù yìí lò.
Àìjà wọn nìkan. Èmi ò ní play game. Mi ò ní play game. Oh, brother. Ẹ ká tààrọ̀.
That's all.
Ẹ ká tààrọ̀. Ẹ ká tààrọ̀.
Aisha, ó dàbí ẹni pé peace ti ń reign láàrin gbogbo wa, right? Ọlọ́run á jẹ́ kó continue on one condition dẹni o. Owó tí mo ní mo dá àṣẹ ń gbà yẹn, which is 700,000 nígbà yẹn ni mo dá àṣẹ, because tá a bá ní eégún ẹni bàbá máa jó, ṣé you understand? Kò sẹ́ni tó mú mi sí. Tí bá tún wá ní kò jó mọ́ báyìí, kò sí abẹ́ni tó máa mú mi sí o. Ẹ lè máa wò ó, mo jọ yín, ẹ máa wò ó, mo fẹ́ wàhálà o, mo fẹ́ jà o, ó ti yé yín. Ṣé rí ibi tí mo dúró sí right now, right here, my 700,000, I want it back. Ṣé tí bá ti fún mi, I'm good to go.
Ẹ má drag ẹ. Tẹ́ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ yanjú, ẹ try láti yanjú amicably.
There's nothing to settle. I need my money. Ṣé fẹ́ kí n máa pariwo ni? Ah, ṣé fẹ́ sọ mi dáadáa ariwo ni? Ó ní kó bá sọ, excuse, ok, mo kọjú sí ẹ, ok, mo dá ẹ lóhùn.
But ẹ̀gbọ́n mi, ṣé fẹ́ gba owó yẹn padà ni?
I need my money.
Baby, sorry, auntie, I need my phone. I'm sorry.
Ah, mo dá àṣẹ gbà yẹn, mi lè dá àṣẹ mu. Wọ́n dẹ̀ mú yàn sí.
That is 99 something. I'm doing it.
Ṣé o ti ṣe?
Ẹ̀hẹ́n, o ṣe ń sọ̀rọ̀ ń sìn, nice one, nice one, brother. Ṣé kí n like it? Ọ̀gá Adé, kí ló ṣẹlẹ̀? Ṣé òun wáìn mi ni? Jọ, ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ ni? No, mo jọ yín, ṣé mo dàbí ẹni tí ebi ń pa mi? No, as in, ebi ń pa mí. No, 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 no. Mo rówó rí. Àbí òkè, ó jẹ mí 700, ó ń send 1 million. Jọ, who you help? Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ? Wẹ́ẹ́ 300,000 fi ń bùgá mi àbí? Oh, nice one. Ìgbéraga wù ẹ́ lásọ. Now let me tell you, ṣé o rí àtúbọ̀tán olówó ò dáa? Àtúbọ̀tán tálíkà ní kó ká máa gbàdúrà fún. Ṣé you understand? Now, wojú mi, wojú mi dáadáa. Ojú kòrò kì í pojú kòrò jẹ́ o. I am gonna be back. Ojú yín, I shall be back. I shall be back.
Why did you do that?
But I love him now.
No, mo mì pé kílẹ̀ tó fi ṣe nǹkan tó ṣe yẹn.
Ẹ̀gbọ́n mi ni, mo ní gbọ́dọ̀ ṣe.
Èló ló jẹ́?
₦700,000.
Ẹ̀hẹ́n, èló ló wá transfer sí?
₦1 million.
Ó wrong.
Ẹ̀gbọ́n mi ni.
No, ó wrong. Ṣé o rí i pé ó dàbẹ̀ ni pé ó fẹ́ máa bùgẹ́ ẹ̀, ó fẹ́ máa insult ẹ̀?
He's my brother. Mo mọ̀ pé for now, ó broke. So ó ti ṣe fún mi now.
Exactly, problem yẹn gangan ni ẹ, the fact pé ó broke yẹn, kò ní understand pé kò fẹ́ fóun lówó, ó máa fi pé kò fẹ́ show off. Ṣé o mọ̀ wípé ó máa rò pé nítorí tèmi ló ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe, ó máa fi pé èmi mò ń kọ́ ẹ sóhun náà.
Wá òkè inú wọn ṣe bẹ́ẹ̀ Ó ṣù.
I love him. I can give him now.
Yóò kàn fẹ́ sọ mí lẹ́nu ni.
Ẹ̀gbọ́n mi broke. Kí ló wà bẹ́ẹ̀ tẹ́gbọ́n mi bá broke fún ní ₦1 million? Why you saying this? Ṣé kàwá tó wá lówó lọ́mọ yẹn kiri báyìí, ṣé wàhálà tún ní báyìí? Mo fẹ́ sùn sí. Tó bá ti di 1 o'clock, kò jí mi. Má ṣe bí olóṣì o. Má ṣe bí wèrè o. 1 o'clock o. Má ṣe bí wèrè o. Ah, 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 ah. 4 o'clock. Ṣé ipò lórí burúkú ni ẹ? Tí ẹ ti bàjẹ́, ó lè ní láárí mọ́ bó ṣe wà yìí. Olóṣì, kí ni mo tẹ̀ ń sọ náà? Ayọ̀bámi, olórí burúkú ni ẹ.
Ó dẹ̀ bá ṣorí burúkú láyé ẹ̀ ni, ó bá já wèrè ni. Ṣé mi ò jẹ́ ẹ ni? Owó òní mo fún ẹ, mi ò jẹ́ ẹ ni. Ó dẹ̀ kó orí ẹ̀ ti dàrú, ẹ wà lórí ẹ̀. Ìgbéraga tó wú ẹ̀ lásán yẹn, àbí torí bó ti ń cash out, àbí ó ti cash out, ṣé o wọ́n fọ́ ìtẹ̀mí ṣẹ́gbẹ̀ẹ́ ni, àbí orí ẹ̀ ti dàrú lọ́rùn ẹ̀? Ẹjọ́ ẹ̀ lẹ̀kọ́, ẹjọ́ ẹ̀ kọ́.
Ẹ tó bá jẹ́ mò ń ṣorí burúkú, bó jẹ́ wọ ni, ṣé bá jọ wà bẹ́ẹ̀, ṣé bó tọ́ fún ẹ, ṣé bó cash out mọ́? O fẹ́ bá ayé mi jẹ́ bó ṣe bá ayé rẹ̀ jẹ́, àbí? Ọlọ́run dẹ̀ ní gbà fún ẹ, Ọlọ́run ní fún ẹ ṣe alábọ̀dẹ̀ ẹ̀dá. Ó máa ṣojú èmi àti ẹ̀.
Bó o lẹ ṣe lọ́yẹ̀ náà ló dà o, torí mo ti ń bọ̀ ẹ̀ kábò jáde, inú rẹ̀ lè pa ẹ́. Ẹjọ́ ẹ̀kọ́ ṣébi tó kán ló ti ra lẹ́sìn màgódò ni.
Ó wá pàṣẹ wọ́n sọ àyẹn ni o. Sọ ayé lálẹ́, àbájọ mú nǹkan lẹ̀ láì fọlẹ̀ níjà wèrè.
Ah, ẹ rà mà, mi ò sí ní báyìí. Mò ń jáde ní torí tí náà ló jẹ́ kí n park mọ́. Yes ma. But àǹtí kò kí ń ṣẹjọ́ mi. Ẹ má bínú mọ́, ẹ má bínú. Ẹ má bínú mọ́, ẹ má bínú. Mi ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, mi ní ṣerú ẹ̀ mọ́ mà. Mo máa pè wọ́n sìn. Nǹkan tèmi àti wọn bá jọ sọ, máa jẹ́ kẹ́ gbọ́, máa pè yín padà mọ́. Alright, ẹ má bínú. Yes ma. Bọ̀dá mi, ẹ gbé kọ́ ọ. Ṣé wọ́n náà ti bá yín sọ̀rọ̀ ní báyìí? Hello, hello, bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ má kọ́ tẹ̀, mo fọ́lọ́run bá bẹ̀, ẹ má kọ́ tẹ̀, ẹ má kọ́ tẹ̀, ẹ jọ̀ọ́ t'Ọlọ́run. Ẹ̀gbọ́n mi, má bínú sí mi. Ẹ má bínú sí mi, mo fọ́lọ́run bá bẹ̀, ẹ má bínú. Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹ má bínú sí mi. Ibo lẹ wà? Ok, mò ń bọ̀ ńbẹ̀ nísinsìnyí báyìí, mò ń bọ̀ ńbẹ̀ nísìnyí. Ẹ má bínú sí mi ẹ̀gbọ́n mi, ẹ má bínú.
Ajé o, ajé, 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 mo pè ọ́. Kúrí pàtàkì lorúkọ tí ìyá ajé ń jẹ́. Chíbùsọ̀ ọmọ yín mírí ti dúró dọ̀ yín lẹ́nìí. Kẹ́ ẹ wá jẹ́ kájọ́ máa fi ilé rẹ̀ ṣe bùgbé.
Una me no gidia. Me no gidia. No, no dey give me that nonsense o. If I rush you for there, eh, you go enter ground. No, no dey use me to dey play. Now, look, let me tell you something. If I slap you, you see this my hand. If I slap you, eh, it is plenty stars you'll be seeing. You understand? You'll be seeing stars. I come here to collect my money and I'm not joking with you. Now, come on, come on, that thing for my face. What did they worry you? Now, I go shout, all those your customers go come inside, come watch your film. Oh. Now, wait, let's even do this calculation. 500K plus 200K is how much?
700,000.
You know calculation. Divided by 2 is how much?
350.
Now, where is my 350K?
Ajé Chíbùsọ̀ lọ́dọ̀ wájú yìí o, gbogbo àwọn tó wà ń ta kájé kó máa bá wa gbé bó ṣe ń bá Chíbùsọ̀ gbé. Ebi mọ́ sọ́dọ̀.
Aje will kidnap you. You understand? Aje will kidnap you. No, they use me to play. Oh. No, I don't say all these things are props. No, they use am all these things we go pick am for Bar Beach. You understand? Hmm?
My friend, my friend.
No, I'm not your friend, my friend. My friend, I'm not your friend. You understand? Look at me in the eyes. Let me tell you something. I'm not your friend, my friend. Now go and call everybody else to come inside. Oh. You understand? Look, I understand all these things that you're doing. You don't see all these things now props. You see not these things that will go and pick at the Bar Beach. You understand? Now, what is my 350?
Ọmọ ìyá Kúdí.
What you concern me, concern Ìyá Kúdí?
Ìyàwó mi àkọ́kọ́. Ó sì mọ ìyá sẹ́rí.
Now, see, now, is it not that one that cannot talk very well, that her tongue used to be twisted? Only God knows what you're looking for in that woman's body.
Bọ́lá ṣe dànù ló máa sẹ́nu náà. Torí àsìkò tí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n sanwó òun, ó kàn bá bùkátà ìyá Kúdí àti ìyá sẹ́rí tó sì mọ̀ pé ìyàwó kẹta náà wà.
Come on there. No dey give me gist. No dey give me gist oh. Now you have your own family problem. It is jam-packed. You don't even know my family problem. My family problem can suppress your family problem. You understand? So right now, the only English I can hear right now is for you to provide my money. 350K.
Kí ló fẹ́ ká ṣe? Má jẹ́ pa àwọn ọlọ́mọlẹ̀ o máa ń rò pé bóyá.
Now I will scatter all of this. Now I will scatter all of these things because I know this thing is not original. I will scatter. Look, I will strangle you. Look, I will show you the stuff I've made for. In fact, I'm even going to ask her to call everybody. When I was.
You are my friend.
Now will you give me the money? Will you give me the money or not?
Ń fún ọ lówó kì í ṣùgbọ́n kì í sùn ní.
No, I don't like to kill you something. I want to own something.
Ẹ̀yin ayé ooo! Chíbùsọ̀.
Now, if you shout Aye and you call my name again, I will give you headbutt.
Jókòó tí a sọ.
Now, I will give you. See, look, I'm not joking with you. Just enter inside and go and just give me the money. Give me the money and let me leave. You understand? Hmm? Hmm?
Yeah, nah, e be like say your jazz now that one dey work small small now, yeah?
Bá fún ọ lówó ẹ.
Get up. Now look, make I tell you something, eh? I no dey use you joke, oh. You understand? Eh? No dey take me to the joke, you understand? Now you go go inside now, go bring that 5K, and I go collect that 5K on one condition. Say because as I dey reach house so, eh, when I dey come back, I dey come back with full force. You go give me my money. You understand me so?
So báwo lè máa jẹ́ mo ṣì wá ń bẹ̀, mo wà ń bẹ̀, mo ń dúró náà.
Ilé tán fi júwèé fún wa lílẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ilé yẹn bá ṣọ́ọ̀jú lè nílé wa, right.
Iwájú ilé yẹn náà mo ṣì wà.
That's one, two, ah no. Kọ́lọ̀ létà àwọn ọkọ yẹn náà. Mo ti try nọ́mbà ẹ̀ one. Jẹ́ ká béèrè lọ́wọ́. Excuse me, sir. Good afternoon, sir.
Ẹ káàsán, good afternoon.
Ẹ rà sir.
Bàbá, ẹ rà sà.
Bàbá o.
Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, ṣé ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sir o. Ṣé nìkan ni bàbá Rínúròde?
I don't know the báwo, you are funny. My name is Kunle. People call me Kunle Cash, KC.
Okay. Èmi náà ń wò bẹ́ẹ̀, but ẹ jọra gan ni.
Really?
Well, bóyá méjì méjì lọ́nà máa ń dáyàn anyway.
Èmi àti bóyá pàdé l'Abuja.
Abuja kọ́.
Port Harcourt.
No. In fact, bàbá tí mo sọ ìlú ìlú wà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní dáàdì tó ń ṣe babaláwo?
Babaláwo kẹ ẹ fọ́ ní ṣá. Ó dẹ̀ jọ mí.
In fact, but anyway, Let's forget about it.
Same stature.
Méjì méjì lọ́nà máa ń dáyàn.
Ṣé wà?
Àwọn apá ẹ jọ̀ọ́, nọ́mbà 32 là ń lọ. Wọ́n tá bá ti dé street pé first building tó wà lẹ́yìn first building yẹn, àwọn ọmọ bí tá a máa gbà débẹ̀ ní sà.
Oh, actually èmi náà ò dé àdúgbò yìí rí, first time mi lélẹ́yìí. Mo wá girlfriend mi wá ni. Ẹ̀ so mi mẹ́ anywhere, ẹ lè rìn sísàlẹ̀, ó yẹ kẹ́ lè get ẹ̀.
Ọ̀rọ̀ ẹ ṣe ẹ dẹ̀ ṣọ́ pé kò ń ṣẹ̀yìn.
Ah ah. Ó funny.
Now you go confirm if Baba come outside now, you go not say me I no be scam. I no dey do mago mago.
You be scam.
Now forget that thing.
You be scam.
Now Baba come outside. Now Baba come outside.
Bàbá bàbá o, ẹ ti gbàlejò. Gbogbo pátá ṣètì débi jóná ni gbogbo aráàlú bàbá wa dá sí.
Ẹ má pariwo. Táwọn kọ́sítọ́mà bá ń bọ̀ nǹkan tó bá rí pé ẹ ń pariwo báyìí, wọ́n rò pé.
Now forget that thing. Now me and you dey talk. Oh, no dey talk about other people. Now me and you dey talk. Calm down. Calm down. You understand? Baba Alpha, where the money?
Kò tí ì sí owó ńlẹ̀ báyìí.
Kò tí ì sí kí lẹ sọ.
Àwọn kọ́sítọ́mà ò wá dáadáa.
Kí ló kàn mí pẹ̀lú kọ́sítọ́mà bàbá? Níbi tí bàbá yìí lọ fi mí sí, tó jẹ́ pé iṣẹ́ àṣekúdorógbó ni mò ń ṣe ń bẹ̀. Bẹ́ẹ̀ gbọ́n ṣe ń gbá mi lójú, làbúrò ń gbá mi lẹ́nu. Ẹ wá fún mi lọ, ẹ jíjì jíjì gidi ni o.
Una calm down. You are saying one by lot, one by lot, one by lot, one by lot. Una calm down. Don't you enjoy it? The other time you are shouting whoosh, whoosh, hash. Weren't you enjoying it?
So na that na because of that you carry me go there. No be because of money.
Una, that is double. Una is double enjoyment at your house.
Make una give me money o.
Ó ti tó wa ní ẹ má pariwo, ń fún
Calm down.
Okay.
yín lówó. Ṣebí ẹ
Now, Baba, you self talk. When you want bring the money now?
tí orí látìgbà tí ó ti múṣẹ́ wá àti máa ń ṣe dáadáa tẹ́lẹ̀ tá a máa ń pè ní ẹ.
Láàrin ara yín, owó òun dọ́dọ̀ mi, change change ló ń fún mi.
Now money dey touch you. Forget. Now me bring you come business. I go collect pass you. Money dey touch your hand.
Collect pass me. Na your sister dem dey do this thing for.
Yes, money dey touch your hand.
Na your sister dem dey do like this for.
No, but now you get the contact. Now you get the contact.
You wan kill me?
Àní ẹ má pariwo,
Now you get the contact.
God punish you.
ẹ má pariwo.
Now God punish you too.
Ọmọ Igbo. Mo ti gbọ́. Bàbá, èló ló wà ńlẹ̀?
Waka.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí, àwọn tó bá fẹ́ mówó wá tí ó mówó ṣẹ́ wá, ẹ tún dí wọn lọ́wọ́. Ibi tó bá ti ń mówó wá náà má ti rówó fún yín.
Bàbá, owó èló ló wà ńbẹ̀? Ẹ kó fún mi.
Ẹ
Ẹ kó fún mi, Ọlọ́run ò ní fìyà jẹ yín, ìyà yìí pọ̀ o.
You know that your mama, they will not help you for you to go and come and wo for her.
ṣe rí ìjọ tí àṣírí tú, ìjọ tí àṣírí tú, mo fún un ní owó díẹ̀. Mo sì sọ fún un wípé Tó bá ti ń wọlé pé ń fún lówó pé gbogbo owó tí mo ti gbà lọ wọ́n pọ̀ tí ọ̀kan òun lọ́wọ́, ṣùgbọ́n iye tí màá dá padà tí mo sọ fún ₦300,000.
Èmi ni kẹ́kọ̀ọ́ fún ẹ wọlé kẹ́kọ̀ọ́ jáde báyìí. Ẹ kó 300K fún mi.
Now, if you don't want Amadioha to destroy you, you will not carry 300K and give to her.
Tí wọn kò bá fẹ́ kí ṣọ̀pọ̀nà pa ẹ́.
See, the only thing that can work here now is that just drop your account details. Baba, me, I will tell you how much you are going to send to her.
Níbo?
Out of that money.
Na lie, I no gree. I no go gree. Today, today, I go collect the 300K go.
Sórí arábìnrin, farabalẹ̀ o, farabalẹ̀, má jẹ́ fi nǹkan kan, má jẹ́ fi
Ẹ má fi nǹkan kàn mí o. Ẹ má fi nǹkan kàn mí, ẹ bímọ tí yín, ẹ má fi ìyà jẹ mí, ẹ kó 300,000 yẹn fún mi.
Now, see your life. You want to vomit your intestine because of money. Look at you.
Ṣe sùúrù, yín mi ṣe sùúrù. Ẹ nísìn n ta ṣe ni pé ó fà ká nàbà rẹ lẹ, ìjọ 20,000, ìjọ 10,000, bá bá ṣe rí bá ṣe rí ìmọ̀ jù sọ́nà. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ti gbọ́, Ẹ wò ó ti dà, àmọ̀ yẹn ẹ, àmọ̀ yẹn ẹ mọ̀ wá lọ.
ẹ ti gbọ́.
Now, forget that.
Mi ò gbà ó, mi ò lè gbà ó, mi ò lè.
Nice one, nice one, nice one. Chibuzo, master planner. Babaláwo, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin ìṣe babaláwo ni. Bàtà àfà yìí. Excuse me, sir. Good afternoon, sir.
Ẹ káàsán, good afternoon.
Ẹ rà sir. Baba, ẹ rà sir. Thank you. Aduni. Nice work.
You see, I go punish you.
Ẹ wo, wọ́n ti mọ̀ ẹ mọ́ wá sọ́dọ̀ mi mọ́ kẹ́ wá bí òun kankan.
Kí lẹ wí? Tí mo bá débi bàbá fún mi lọ́wọ́, gbogbo ayé ló máa mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Hey, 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 now come in, let me tell you something.
Hey, you, you naked fight, I said I go naked fight you.
Look, I will
Na you cause all this problem for my life.
Now you get bad luck.
You say bad luck, bad person, bad belle, everything for you na bad.
All those crazy
Oh, 419, 419, 419.
Now see how you be. And that's why they knock you anyhow for inside the house now. The other day where they shout, whoosh, whoosh. Who you tell about that? Baba, look, let me tell you something, eh. As an Igbo boy, I'm not leaving my money. I'm coming back for you big time.
Yínmírín, má jẹ́ má jẹ́ ní bẹ́ǹdì oògùn tí èjì ọjẹ́. Ọmọ àjẹ́ lèmi, ọmọ àjẹ́ ìṣó oògùn kò mọ́ jẹ́. Èyí tí mo ṣe fún ọ ń gbà wọn, ìwọ ló ló bí mo ṣe ní òòlò. Ah, oògùn ńlá mo ṣe fún ọ.
Ah, Mission Gideon. What nonsense are you saying? What are you jaying? What are you not jaying? Now forget that thing. You think I don't know? Eh? You think I don't know that it's a shako that you mix for me that you are saying that it is jazz?
Ah, ah, èédú ló pè é ṣàkó. Ó ní nǹkan tá a lọ̀pọ̀ mọ́ èédú tá a kó àwọn nǹkan kan mọ́ táwọn ìyá mi òṣòròǹgà tí wọ́n fi ránṣẹ́ látòdì ọ̀run. Òun ni mo fi ṣiṣẹ́ fún ọ. Iṣẹ́ ńlá ni.
Now forget that thing, oh. Now only once you fit knock me, oh. You no fit knock me twice, oh. If not, I for don come back and enter you like bad virus. I for don come chop you, make I scatter you anyhow. Because I don't get brain when they don't that kind of matter. But something just tell me, say, you better say you go still be very useful. See, eh, look, I even need to know, self. That thing where you dey speak, how you did learn am?
Àwọn irúnmọlẹ̀ ló kọ́ mi ní tí mo jókòó tì yìí.
Which Irúnmọlẹ̀? Which mumu Irúnmọlẹ̀? Which Irúnmọlẹ̀ we no get sense? Now forget, I know what that thing dey about. I know that thing is botanical names. You understand? Like Canis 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 leo, or this sativa.
Ọ̀dà nǹkan kan mọ̀. Ìwọ mówó wá jẹ́ ń ṣiṣẹ́ mi fún ọ bí ọ̀bá ní ṣiṣẹ́.
Now forget that thing. Now I can do all these things that you're doing, you know, in my own language. You understand? But this one now, I will let you do it. You understand? So I just come now, eh, I bring you better business.
Ah, ó ti dá a báwọn, àwọn ìyá mi ń gbọ́, ẹ̀yin ìyá.
Now forget that. Eh? No, man, that's a busy trouble, oh. See this babalawo wey carry rough coils for head. Eh, see, your rough coils come confused with dreads. That I see your life. Guy, I no say my life, dey lie. Come on, there, I no dey tell you that thing again.
Nǹkan tó ń tẹ́ wọ yọ lẹ́yìn o, má jẹ́ káwọn ìyá mi ó
Calm down here, I slap the ear, I go slap the ear for here sef now. Calm down. See, guy, eh, nigga, see the matter here. Because me don't know say you be strict guy. You understand? But they see the matter here, eh? You no go fit just involve me with this your yaw. Because I don't want make it be say now, I come dey look for my money. You go say you dey money in your hand. And it is you I want to have business with. Are you going to do business with me or not? No, I see the business when I bring come for you. You get this, my friends. All of us with this three together, you understand? All of us na yahoo. But it's just that our head, they bring different, different money pass each other. All these boys, they cash out pass me, huh? Me, I know they too, they cash out.
Máa sọ Yorùbá díẹ̀díẹ̀ mọ́rọ̀ rẹ̀. Mo ń gbọ́, ṣùgbọ́n máa sọ Yorùbá díẹ̀díẹ̀.
Now forget all these ngbati ngbati people. Forget. Mo gbọ́. You understand? But you know, sometimes when you have serious matter to talk about, you like to be comfortable.
You understand? So I'm very comfortable like this, you understand? Hmm? See, eh? I go like bring the guys come here. You see that fake thing wey you mix for me that time, that charcoal wey you mix for me that time. You go mix am for them. You go let them know say that if they dey use that thing, they go dey cash out large. And when boys no dey hear say they go dey cash out large, their head go dey burst. You understand? Because they won't buy Benz. You know go, you understand? You dey feel me? So if I bring those boys come here, I go let them know say na you fit do am. You go do am for them. If you do am for them finish, anything we will collect for their hand, me and you go share.
Tí n bá gbọ́ yé dáadáa, ó mọ àwọn ọ̀rẹ́ rẹ wá, àwọn náà ń ṣe.
Ngwanu, yeah, then into street.
Á wà á dọ́gbọ́n mọ́ gbowó lọ́wọ́ wọn.
Na orí ẹ̀ wà ń bẹ̀. Orí ẹ̀ wà ń bẹ̀. You see, you actually saying the right thing.
Rọra máa sọ̀rọ̀, àwọn kọ́sítọ́mà wa ń ta.
Don't worry, don't worry. We are doing the right thing. You understand? You, me and you will be sharing the money. You understand?
Bó láti wá máa pín?
Now, it is very simple now. It is me that is bringing business. It is you that I'm using as a tool to collect it. It is 90-10.
Ọ̀kárí, ó ti gbà pé mi mò ń ṣiṣẹ́ tó pọ̀ ń bẹ́ẹ̀, 90-10, ó ti dábàá lọ kó wọn wá.
Now get away you there. Waka. What be that nonsense now? Una na me dey bring business. You want to hold me for hand, make I no chop. Calm down now. Ah, you too like money, oh. Calm down. I go take 90, you go take 10.
90 ń ò dáa fún ọ.
No, eh? I don't know what your name is. You understand? But that 90 go dey that for you.
90 kò ní dáa fún wọn náà.
No, forget that thing. Forget that thing. I bring business. Okay, let's do it 80-20.
Èmi 80, ìwọ 20.
Nah, wetin dey worry you now? Person dey bring business for you, you wan hold in hand. Calm down. Me 80, you 20.
Irọ́, irọ́. Me 70, you 30.
Okay, no wahala now. Based on the matter here, we go turn the table around. I take the 70, you take the 30, then we're good.
Irọ́, 60-40.
No, I don't like you at all. Oh. Calm down now. Okay, no worry. We go just seal am like that. We don get deal with that. 60-40, everything don dey alright. You understand? We go leave am like that. Leave am like that. 60-40. Leave am 60-40. Leave am 60-40. Leave am 60-40.
Ọmọ Igbo, 50-50. 50-50.
You, yeah, you bad guy. You na bad guy. You be na bad guy. Chop knuckle. Chop knuckle. He? Now what do you put for your hand now? Why your hand come be like hammer like that?
Ah, gbẹrẹ de.
Now forget that thing. Which beret? You don't think I don't know all these boys that used to go and be hitting a punching bag because they want to do agbero work?
Dúró, àwọn ọmọ ṣe wọ́n wà lórí Instagram.
No, no, what am I saying? No, babalawo wey dey use iPhone.
Mo fẹ́ jẹ́ kí à ń dùn wọn, mo fẹ́ wo bí wọ́n ṣe lówó lọ sí káfí mọ bá ṣe máa bíìlì wọn.
Nah, barawo ni babalawo.
Yahoo ni babaláwo.
Hey, you be barawo, you be barawo. But everybody na thief last last. So hey.
Àwọn kọ́sọ́mà wa ta. Ẹni ayé o.
Ajá gbé, olè gbà. Agbépolájà ń ṣolè, agbódegbà ní bàbá olè. Ṣé yóò mọ̀ pé ìjàmbá tàbí fún jàmbá rà? Ẹ̀yin ń gbà àwọn òyìnbó, àbí àwọn èèyàn aláwọ̀ dúdú lásán lásán ló wá gbá ẹ̀yìn, inú ọ̀tá yín bá bàjẹ́. Kò tẹ̀ tó wá ń ṣàwọn yẹn láwọ̀ dúdú tẹ́ ẹ̀ mọ̀ rí rárá o. Àwọn tó súnmọ́ yín jù, àwọn ọ̀rẹ́, àwọn tẹjọ́ ń jẹ tẹjọ́ ń mu, àwọn bàbá rádaràda kan tẹ́ náà fẹ̀yìntì, àbí àwọn ló tún wá gbà yín. Ẹ̀yin méjì wá dorí kodò, inú ọ̀tá yín ń bàjẹ́, inú yín ò dùn. Ẹ̀yin náà ti rí bó ṣe ń rí sìn. Tó bá ní kẹ́ lọ pé bó ṣe ń rí wá, òun rè bó ṣe ń rí lè rí. Ẹ̀yin ò mọ ipá ṣe sílẹ̀ làbọ̀ abá ni. Ohun tẹ́ bá ṣe sílẹ̀, ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Ṣé ẹ lè gbin iṣu kẹfí ká kòkó ni? Ẹ lè fọ, ẹ lè gbáta kẹfí ká ọ̀gẹ̀dẹ̀? Ẹ rárá mà. Tó ẹ mọ̀ ẹ pé nǹkan tẹ́ bá ṣe sílẹ̀ lẹ máa ká. Lẹ́yìn wá ń ṣe ìwà pálapàla, lẹ̀ ń gbá àwọn èèyàn. Wọ́n wá ń ṣe fún yín, ó ń dùn yín. Tó bá yá, ẹ máa láwọn SARS wọn jẹ́ gbádùn nígboro. Oorun tó wà lórí ẹ̀ yìí, jọ wà burú ẹ̀, ṣé irun yìí ṣó bójú mu? Ẹwẹ̀ gbọ́n tí wọ́n bá máa wò worun tóun náà gbé sórí. Ẹ bára yín sọ̀rọ̀, ṣó bójú mu ni? Ẹ lè lo ọgbọ́n tí Ọlọ́run fún yín tẹ́ ẹ lò láti fi gbóyìnbó yẹn kẹ́yìn fi ṣe nǹkan rere sínú ìlú tẹ́ ń gbé yìí, àbí láàrin ara yín, àbí láàrin àwọn ọ̀rẹ́ yín.
Kó kìkì yín kó kàn kárí ayé. Ẹ wá ń gbáyé òfegè. Ẹ̀yin méjì ẹ̀ ń gbáyé òfegè. Ayé tí ò pè yín. Ṣó pè yín ni? Gbogbo owó tẹ́ ẹ rí gbàǹsí, kí lẹ fi ṣe gan? Ẹ lọ clubbing, popping champagne, ṣáṣì ṣíṣà náṣì, àbí kí n tẹ́ máa mú yẹn náà.
Ṣíṣà ni mà.
Ṣíṣà. Àbí? You are both graduates. Ìwọ ṣe civil engineering, àbí? Ẹ kí lè fi ṣe o? Gbígbá. Ìwọ ṣe theatre art. Ara wo lẹ fi dá? Gbígbá. Gbogbo àwọn celebrity tẹ́ ń tẹ̀lé káàkiri lórí gbogbo social media handle yín, o ò lè lo ọpọlọ yẹn tó o ní tó fi ń gbá òyìnbó kó contact wọn, owó tó wà lọ́wọ́ ẹ kó gbé project tó ní agbára, tó dùn, tó máa kọ́yàn lọ́gbọ́n kẹ́gbẹ́ kalẹ̀. Ẹ lè ṣe yẹn yín méjì. Ẹ wá ní wọ́n ń gbá yín, ẹ ń gbé ayé dáradára. Ẹ̀yin ò mọ̀ wípé gbogbo nǹkan tá ẹ̀ ń ṣe yìí, bẹ́ẹ̀ yín ò bá jìyà yìí, àwọn ọmọ tẹ fẹ́ bí ń kọ́, àwọn ọ̀la yín ń kọ́. Ẹ̀rù tí ẹ bá yín bí màá tiẹ̀ tó bí yín lọ́mọ, ìyá ẹ̀yin méjèèjì kò ń ṣẹni bẹ́ẹ̀ sí mi rárá. Àǹtí mi ni, èèyàn gidi ni. Ṣé máa nítorí ìyá yóò sí nílùú inú ìlú yìí, káyé ẹ̀yin méjì kó da ká má ló bàjẹ́? Ayọ̀bá mi, irú ẹṣin wo gan ló ń jẹ́ káàbùrú ẹ̀ bá wò? Ṣùgbọ́n ní ẹṣin wájú ní tẹ̀yìn wò sáré ni. Gbáyé rádaràda yóò fègè tí ò pé yín. Ẹ̀yin méjì, ẹ sọ fún mi, kí wá ní ìwúlò ayé òfegè játijàti tẹ́ ń gbé ń sìn? Kí ni gain yín? Kí lẹ gain pẹ̀lú ayé òfegè tẹ́ ń gbé yìí méjèèjì?